Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya gba ọ̀run sí ọ̀run.
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 13 oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Olùrànlọ́wọ́ ní tòótọ́, apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Òwe orí 31 ẹsẹ̀ 11. Aya ọkọ rẹ̀ gbẹ́kẹ̀lé láì bẹ̀rù, bẹ́ẹ̀ ni òun kì yóò ṣe aláìní èrè iṣẹ́. Ìwé Òwe orí 31 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Òwe orí 31, a ó kà láti ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 31. Ta ni yóò rí obìnrin oníwà rere? Nítorí iye rẹ̀ kọjá iyùn. Aya ọkọ rẹ̀ gbẹ́kẹ̀lé láìbẹ̀rù, bẹ́ẹ̀ ni òun kì yóò ṣe aláìní èrè iṣẹ́. Rere ni obìnrin náà yóò máa ṣe fún un, kì í ṣe búburú lé ọjọ́ ayé rẹ̀ gbogbo. Obìnrin náà yóò máa ṣàfẹ́rí kúbúsù àti ọgbọ́n, ó sì fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ tinútinú. Ó dàbí ọkọ̀ oníṣòwò, ó sì mú oúnjẹ rẹ̀ láti ọ̀nà jíjìn réré wá. Òun a sì dìde nígbà tí ilẹ̀ kò tíì mọ́, a sì fi oúnjẹ fún ènìyàn ilé rẹ̀ àti iṣẹ́ òòjọ́ fún àwọn ọmọbìnrin rẹ̀. Ó kíyèsi oko, ó sì mú èrè ọwọ́ rẹ̀ li ó fi gbin ọgbà àjàrà. Ó sì fi agbára gba ẹ̀gbá ẹ̀gbẹ́ rẹ̀ lé ọ̀já, ó sì fi apá rẹ̀ méjèèjì lé. Ó kíyèsi pé ọ̀já òun dára, fìtílà rẹ̀ kò kú lé òru. Ó fi ọwọ́ rẹ̀ lé kẹ̀kẹ́ òwú, ọwọ́ rẹ̀ sì di ìrànwọ́ mú. Ó na ọwọ́ rẹ̀ sí tálákà, nítòótọ́ ọwọ́ rẹ̀ sì kan aláìní. Òun kò sì bẹ̀rù òjò dídì fún àwọn ará ilé rẹ̀, nítorí pé gbogbo àwọn ará ilé rẹ̀ li a wọ̀ ní aṣọ ìṣẹ́po méjì. Òun sì hun aṣọ títẹ́ fún ara rẹ̀, ẹ̀wù dáradára àti elése àlùkò lé aṣọ rẹ̀. A mọ ọkọ rẹ̀ lé ẹnu bodè nígbà tí ó bá jókòó pẹ̀lú àwọn àgbà ilẹ̀ náà. Ó dá aṣọ ọ̀gbọ̀ dáradára, ó sì tà á pẹ̀lúpẹ̀lú. Ó fi ọ̀já àmùrè fún oníṣòwò ta. Agbára àti ìyìn ni aṣọ rẹ̀, òun sì yọ sí ọjọ́ tí ń bọ̀. Ó fi ọgbọ́n ya ẹnu rẹ̀, àti ilé ahọ́n rẹ̀ ní òfin ìṣeun. Ó fi ojú sílẹ̀ wo ìwà àwọn ará ilé rẹ̀, kò sì jẹ oúnjẹ ìmẹ́lẹ́. Àwọn ọmọ rẹ̀ dìde, wọ́n sì pè é ní alábùkún fún, àti baálé rẹ̀ pẹ̀lú, òun sì fi ìyìn fún un. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin ni ó hùwà rere, ṣùgbọ́n ìwọ ta gbogbo wọn yọ. Ojú dáradára lé ẹ̀tàn, ẹwà sì jásí asán, ṣùgbọ́n obìnrin tí ó bẹ̀rù Olúwa, òun ni kí a fi ìyìn fún. Ẹsẹ̀ 31, ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Fi fún un nínú èso iṣẹ́ ọwọ́ rẹ̀, jẹ́ kí iṣẹ́ ọwọ́ ara rẹ̀ kí ó sì yìn ín lé ẹnu bodè. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Olùrànlọ́wọ́ ni aya tí ó ń ṣe àtìlẹ́yìn àti àfikún fún ọkọ rẹ̀ láti mú èrèdí Ọlọ́run fún ayé wọn ṣẹ kódà nígbà tí kò rọrùn. Ọlọ́run ṣètò ìgbéyàwó gẹ́gẹ́ bí ìlàkalẹ̀ níbi tí aya yóò ti máa ran ọkọ rẹ̀ lọ́wọ́ dípò kí ó máa fi igagbága pẹ̀lú rẹ̀. Gẹ́gẹ́ bí ayé ṣe rí lónìí, gẹ́gẹ́ bí àwọn ènìyàn tó wà nínú ọ̀wọ́ kan náà kò ṣe lè figagbága pẹ̀lú ara wọn kí wọ́n sì retí àti borí, àwọn tọkọtaya tó bá ara wọn figagbága kò gbọdọ̀ retí ìgbéyàwó tó.
Tó ní àṣeyọrí. Ilé tó bá yapa sí ara rẹ̀ kò lè dúró, bí a ṣe rí nínú ìwé Máàkù orí 3 ẹsẹ̀ 25. Ọ̀kan ni aya àti ọkọ. Ó yẹ kí wọ́n ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí ọ̀wọ́ kan láti ní àṣeyọrí nínú ìgbéyàwó wọn àti láyé, bí a ti rí nínú ìwé Máàkù orí 10 ẹsẹ̀ 7 àti 8. Àwọn obìnrin kan tó ṣe àṣeyọrí ti gba ìgbéraga láàyè láti wọ inú ọkàn wọn débi pé wọ́n ti dẹ́kun àti máa tẹríba fún ọkọ wọn. Títí di òní, ìyàwó mi sì ń se oúnjẹ mi nígbà tí ààyè bá wà. Ó máa ń lọ àwọn aṣọ mi, èmi náà sì ń lọ tirẹ̀ pẹ̀lú. Nígbà tí mo jẹ́ olùkọ́, à ń gbé ibi tí kò tíì lajú, ó máa ń gẹ irun mi. Gẹ́gẹ́ bí ọkọ obìnrin rere nínú Bíbélì kíkà tòní, aya mi gbẹ́kẹ̀lé e. Ojú rẹ̀ kì í díjú láti ràn mí lọ́wọ́. Ohunkóhun tí mo bá gbé lárugẹ, òun náà yóò gbé e lárugẹ. Mo rántí ìgbà tí à ń kọ́ abúlé àdúrà orí òkè Kámẹ́lì. Iṣẹ́ àkànṣe ńlá gbáà ni, ṣùgbọ́n ẹ̀ẹ̀mẹta péré ni mo lọ síbẹ̀. Ọjọ́ tí a ṣe ayẹyẹ fífi ìpìlẹ̀ lélẹ̀, ọjọ́ tí mo pinnu láti mú àwọn ọmọ ọmọ mi lọ síbẹ̀, àti ọjọ́ tí a ṣe iṣẹ́ àkànṣe náà tó parí. Ní gbogbo àsìkò kíkọ́, ìyàwó mi ló ń ṣe àbójútó gbogbo iṣẹ́ náà, ìyẹn ni olùrànlọ́wọ́ tòótọ́. Ó ṣetán láti la làálàá yòówù kọjá láti rí i dájú pé mo ṣe àṣeyọrí. Ó ti dúró tì mí ní ìgbà tó le àti ìgbà tó rọ̀. Èyí ni ìdí tí ó fi ní àǹfààní sí ohun gbogbo tí Ọlọ́run fi jíǹkí mi. Nígbà tí ọkùnrin gidi bá ní olùrànlọ́wọ́ tòótọ́ gẹ́gẹ́ bí aya, yóò ṣetán láti ṣe ohun gbogbo láti dáàbò bò ó àti láti mú inú rẹ̀ dùn. Mo sábà máa ń sọ pé ènìyàn lè gba etí mi, màá kọ ìkejì sí i. Ṣùgbọ́n tí ẹnikẹ́ni bá fi ọwọ́ kan ìyàwó mi, ẹni náà yóò ní Ọlọ́run mi, iná tí ń jónirun láti bá jìjàkadì. Gẹ́gẹ́ bí aya, ṣé ọkọ rẹ gbẹ́kẹ̀lé ọ? O gbọ́dọ̀ lè bo kùdìẹ̀kudiẹ rẹ̀, ṣe ayẹyẹ àwọn àṣeyọrí rẹ̀ kí o sì jẹ́ alátìlẹ́yìn rẹ̀ àkọ́kọ́. Tí o bá jẹ́ ọkùnrin tí ó ní olùrànlọ́wọ́ tòótọ́ ní ẹ̀gbẹ́ rẹ, o gbọ́dọ̀ tọ́jú rẹ̀ kí o sì ṣìkẹ́ rẹ̀. Wúrà iyebíye ló jẹ́, o sì gbọ́dọ̀ ṣe é gẹ́gẹ́ bí ọ̀kan. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Òní ni ọjọ́ ìbí ìyàwó mi. Jọ̀wọ́ darapọ̀ mọ́ mi láti gbàdúrà pé Olúwa yóò túbọ̀ máa dì í mú, yóò sì fún un ní okun. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka òwe orin Sólómọ́nì orí 1 sí orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mo fẹ́ kí n dàbí Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.